Ẹlọ́mọ èlòkó ẹ̀rọ sí ilé o, èrò tí lọ sí Ìgbẹ́tì nílé ọlọ́ọ̀yẹ. Èrò tí lọ sí Ìgbẹ́tì ẹ̀rọ mi kí wọ́n. Ọmọ èlòkó ẹ̀rọ sí ilé o, èrò tí lọ sí Ìgbẹ́tì nílé ọlọ́ọ̀yẹ. Àní èrò tí lọ sí Ìgbẹ́tì ẹ sábà mi kí wọ́n. Ẹ̀yin ọmọ èlòkó ẹ̀rọ sí ilé o, èrò tí lọ sí Ìgbẹ́tì nílé ọlọ́ọ̀yẹ.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun, mo sì kí gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ní ìsàlẹ̀ ọ̀sà. Báwo lójú ọjọ́ ọ̀jọ̀ dàbí? Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrú, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Eléyìí ni part 2 ìwúlò omi àgbọn àti àgbọn gangan fún rẹ̀. A sì ń tẹ̀síwájú lórí àgbọn. Mo ti jẹ́ ó yé wa pé gbogbo ohun tí Elédùmarè dá sáyé fún ìwúlò àwọn ọmọ ẹ̀dá ènìyàn ni. Àfẹni tí ó bá kẹ́kọ̀ọ́ débẹ̀ ló kù. Àgbọn, àṣírí pamọ́ sára ẹ̀ tó pọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan ká jọ kẹ́kọ̀ọ́ lórí àgbọn. Kí a ni wọ́n ń wí, kì í ṣe eléyìí ni kí a ni wọ́n ń wí o. O lè ti kọ́gbọ́n kọ́pọ̀. Ọgbọ́n kì í sú ni, ọgbọ́n máa lékún ni. Agọ̀ ni ò gbọ́dọ̀ pọ̀. Tágọ̀ bá pọ̀ lápọ̀jù, èèyàn ó di dìndìnrìn. Àmọ́ ọgbọ́n, ọgbọ́n máa lékún ọgbọ́n ni. Ẹ gbìyànjú ẹ bá mi wá àgbọn ńláńlá. Ẹ fọ́, ẹ wá ewé àkòko. Kí ni mo pè é? Ewé àkòko. Ẹja, làpálàpá pupa, làpálàpá funfun, ẹja. Ẹ fi ewé yìí ẹ kó sínú ike kan. Ẹ fomi àgbọn gbó. Ẹ ti gbó, ọya ẹ sẹ́. Ẹ̀yin òbí, mo fọlọ́run bẹ̀ yín. Sí òjò ewé yìí lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ gbìyànjú ẹ dà á sóyin. Omi tẹ́ ẹ ti gbò yìí, ẹ dà á sínú oyin. Ẹ lè wóyin lítà kan, ẹ gbé e kalẹ̀. Ẹ̀yin ìyá wa tọ́mọ yín máa ké láì nídìí. Àwọn àgbàlagbà àtijọ́ wọn káre. Àìmọye irú nǹkan báwọn yìí wọ́n ti ṣe é kalẹ̀. Òmíì wọn ó gbé kọ́ ojú àrò, òmíì wọn ó gbé sẹ́yìnkùlé ilé, òmíì wọn ó gbé. Ó ti yé àwọn tí wọ́n bá ti fura sọ́mọ pé ń hùwà kan tàbí kíwà bẹ́ẹ̀ kọ́ má bàa sọ́mọ wọn, wọn ó ti máa gbé sọ́mọ lára. Tí ẹ bá ṣerú nǹkan yìí, èló lọ́nà yín o, àgbọn lásán lẹ́ra o. Àfẹni tí ó bá tún lóyin lé nìkan ní òfowó ròyìn. Tí ẹ bá ṣàkíyèsí pé bóyá ọmọ máa ké wá látojú oorun, ẹ dà á sóyin, ẹ máa fi rẹ lẹ́nu, yóò dòun gbàgbé. Tí ẹ̀mí Kẹ́mìí àbí àwọn ẹlẹ́yẹ bá ń da ọmọ láàmú látojú oorun, pàápàá ọmọ òkókó, ẹ máa oyin ó kéré tán ìka kékeré kan máa fi rẹ lẹ́nu. Kì í sọmọ ní nǹkan kan, kò korò, kò dùn, kò tẹ́. Àgbàlagbà bó ṣe wà nínú ògùn oyin yìí, ẹ máa fi mu ògì gbígbóná. Ẹni tó bá wà nílùú ibi tí ò sógì, ẹ gbé omi kaná, máa bù sínú omi bí síbí mẹ́ta, ẹ máa mú ní gbígbóná yẹn kẹ́ làágùn. Kábíyèsí Ọlọ́run. Kódà ẹni tí ó bá lè lo oyin, àwọn ẹlòmíà máa lo márayá, èmi kì í mú o. Àwọn ẹlòmíà máa lo márayá. Ẹ̀gbọ́n, Ẹ bá mú àgbọn, ẹ ti tọ́jú àgbọn, omi inú rẹ̀ àbí?
Èrò tí lọ sí Ìgbẹ́tì nílé ọlọ́ọ̀yẹ. Èrò tí lọ sí Ìgbẹ́tì ẹ bá mi kí wọ́n. Ọmọ èrò kó èrò sí ilé o. Èrò tí lọ sí Ìgbẹ́tì nílé ọlọ́ọ̀yẹ. Ó dín náà ló gbọ́ ara ìdílé ṣe. Onílé ọyẹ́ ọmọ afẹ́ tán kí n tó sorúbọ kékọ́lé Ọ̀yọ́ tí mo bá rù ẹkùn mú tó sórí. Èrò tí lọ sí Ìgbẹ́tì ẹ bá mi kí wọ́n. Ọmọ èrò kó èrò sí ilé o. Èrò tí lọ sí Ìgbẹ́tì nílé ọlọ́ọ̀. Wọ́n lẹ́bẹ̀ẹ́ yàrá.
Tí ẹ bá bá mi tọ́jú omi àgbọn, ẹ lọ wá ẹyin pẹ́pẹ́yẹ. Ẹyin pẹ́pẹ́yẹ yìí, ẹ jẹ́ ó jẹ́ èyí tí kì í tíì ní ọmọ nínú. Ẹ já ewé tàǹgìrì mẹ́ta, ẹ wá ewé àbámọ̀dá mẹ́ta, ewé làpálàpá funfun mẹ́ta, ẹ tò ó sínú. Ẹ lè lo ìkòkò alumíníọ̀mù, ẹ lè lo ìkòkò ìbílẹ̀ kẹ́ ṣáà ti fi sè é. Ẹ wàá kó ẹyin yìí lé lórí. Omi mi ò gbọdọ̀ kán o. Ẹ wá omi àgbọn yóò pọ̀ ni o. Kì í ṣe pé omi àgbọn tẹyọ̀kan tẹ bá fọ́ o. Ẹ lè lọ bí wọ́n bá ti ń ta àgbọn. Àgbọn gbígbẹ ni o, kì í ṣe àgbọn, torí àwọn àgbọn kan ń bẹ ní Kútọnu tó jẹ́ pé àgbọn tútù ni wọ́n bẹ lórí, wọ́n máa mú ìyẹn kọ́. Ìyẹn ègbó dáadáa. Àgbọn gbígbẹ tó ti gbẹ korokoro, omi inú rẹ̀ òun lẹ nídìí. Kómi àgbọn yìí wá pọ̀, ẹ wàá fi ṣe ẹyin pẹ́pẹ́yẹ yìí. Ẹ ṣe é yóò jiná, ẹ ṣe é yóò jiná. Tó bá wá jiná tán, ṣe rí ewé tó wà nínú tẹ́ fi ṣe yìí, ẹ wàá lọ̀, ẹ lọ̀. Tẹ́ bá ti lọ̀, ẹ da ewé yẹn, ẹ dà wọ́n sínú oyin, ẹ sì lè dà á sípò. Ẹ lọ̀ tí òkun náà, ẹ sá o, ẹ lọ̀ tí òkun náà, ẹ máa la láàárọ̀ tẹ́ bá ń lọ ibi iṣẹ́ yín. Ṣé wá rí ẹyin tẹ́ sè yìí? Àwọn àgbàlagbà á máa lò ní àárọ̀ kùtùkùtù. Ẹ lè sè é lálẹ́, kẹ́ jẹ ẹ́ láàárọ̀. Ṣé rí èpo ẹyin yìí tẹ́ ẹ bó? Ẹ ní dànù o, ẹ dà papọ̀ mọ́ ewé tó wà nínú ìsasùn tẹ́ fi sè é. Ẹ wàá lọ̀ ọ́, ẹ lọ̀ yóò kúnná lọ́mú lọ́mú lọ́mú. Ṣé ń gbọ́? Ẹ lè kó kúrò nínú ìsasùn yẹn kẹ́ ẹ sá lọ́tọ̀. Kẹ́ ẹ kọ́kọ́ kẹ́ ẹ fi gba ibi iṣẹ́ yín lọ tí ó ti gbé ẹgbẹ́ sáyè ibi tí àyè ọ̀wọ́ wà fún. Kẹ́ ẹ gbìyànjú kí yàrá lọ tán, àá dà sínú epo pupa. Èèyàn sì lè dà á sóyin, èèyàn máa la. Tí èèyàn bá ń lo iṣẹ́ yìí, báyìí orúkọ náà ò dí tó, èèyàn rà àánú gbà. Ilẹ̀kùn àánú yóò ṣí fún èèyàn. Wọ́n ní pẹpẹ lọ́yẹ lé ilẹ̀ lọ́yẹ àtàn. Ẹ rí, tá a bá ṣe nǹkan yìí, ó dáa púpọ̀, kì í jẹ́ káṣírí ẹni ó tú. Bí ẹ bá ní nǹkan dáadáa lọ́nà tí ẹ fẹ́ ṣe, tí ẹ bá ń jẹ, èèyàn máa jẹ lóòrèkóòrè lóòrèkóòrè lóòrèkóòrè. Á agbára Ọlọ́run kan náà yóò ṣe ṣe fún ni. Bẹ́ẹ̀ni tí ó ní sí ọwọ́ bá ń jẹ, yóò máa rà àánú gbà, bùkátà rẹ̀ yóò máa bí yá. Àgbọn, àgbọn, àgbọn. Ẹ rí, ṣe mọ̀ pé ojú mẹ́ta làgbọ́n ní? Ọ̀rọ̀ ńlá rèé o. Ẹ lọ ra àgbọn tó lómi nú.
Ṣe rí ojú rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí? Ẹ wàá lu ojú mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ṣe ti lu? Tẹ́ bá ti wá lu, ẹ wàá dojú ẹ̀ kọlẹ̀ débi pé omi ó gba ojú mẹ́tẹ̀ẹ̀ta yìí jáde. Tómi bá ti wá gba ojú mẹ́tẹ̀ẹ̀ta yìí jáde, ẹ wàá ṣẹ̀ṣẹ̀ fọ́ àgbọn yìí. Ẹ ń tẹ̀lé mi. Ìgbà tẹ́ ẹ bá wá fọ́, ẹ wàá yẹ àgbọn inú rẹ̀. Àgbọn inú rẹ̀ tẹ́ wá yẹ, ẹ má jẹ o. Ẹ kó dà sínú odó. Ẹ ti kó dà sínú odó. Ẹ fi èpo ọ̀bọ̀ ẹ fi kún. Ẹ ti fi èpo ọ̀bọ̀ ẹ ti fi kún. Igi ńlá ẹ fi kún. Ewé ewúro ẹ fi kún. Ọyẹ ẹni wọ́n máa gún. Ẹni wọ́n máa gún. Tí wọ́n bá wá gún tán, ẹ gbọ́dọ̀ fomi kankan kún. Ọṣẹ funfun là á fi pò ó. Omi àgbọn tó jáde lójú mẹ́tẹ̀ẹ̀ta yìí, omi àgbọn yìí lẹ́ẹ̀ fi pò ó. Tẹ́ bá fi pò ó tán, ẹ kó sínú ike funfun. Ẹ wàá fi ilẹ̀ fún bíi ijọ́ mẹ́ta. Lẹ́yìn ijọ́ kẹta, ẹ gbìyànjú kẹ́ ẹ máa lò ó. Ẹ yìn Ọlọ́run lógo. Bí èèyàn bá ní yín sínú, tẹ̀síjọ́ ń rẹ́rìn síra yín, tí ò sọ jáde, kò ní mọ̀gbà tí èwì. Bí àṣírí aburú bí bá ń bọ̀ lọ́nà tẹ́ ẹ̀ mọ̀ tẹ́lẹ̀, fúnra Ọlọ́run yóò sì máa ṣí gbàgede rẹ̀ tẹ́ ẹ máa rí. Kódà àsìkò tẹ́ ẹ bá ń lo iṣẹ́ yìí, ẹ̀yin gan máa sọ pé àbẹ́mi náà kọ́ ni, àbẹ́mi náà kọ́ ni àgbọn. Orúkọ èmi ọmọ yín ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Bẹ́ẹ̀ lómi kan tó rẹ́ ní abátúrẹ́ lómi tó pè ní bàbá ọgbọ́n. Tí a bá tó bá Lukman Àyàndáre ń bẹ́ kì í sì ni. Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa lórí WhatsApp group tàbí tẹ́ lè fi bá mi sọ̀rọ̀ lábẹ́ aṣọ? Nọ́mbà méjì ní fún yín. Ìyókù ẹ̀ máa bá ní YouTube +2348032983298, +2348032983298. Nọ́mbà ẹlẹ́ẹ̀kejì +22954651928, +22954651928. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tá a ti fi sílẹ̀ tẹ́ bá fẹ́ ká bá yín ṣe, á bá yín ṣe o. Ẹ̀yin lẹ́sàn-án owó rẹ̀. Owó tí mọ́tò sì bá yín fi gbé àbí tí DHL, ẹ̀yin lẹ́sàn-án o. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ wá fẹ́ béèrè nípa ìrìn àjò yín ni, ẹ sanwó. A ní public group. Public group yìí ẹyọ kọ̀ọ̀kan lọ́nà 21 ni. Tẹ́ bá darapọ̀ mọ́ wa ń bẹ̀, ẹ jẹ́ mẹ́mbà. Ẹ gbọ́dọ̀ post sticker, ẹ gbọ́dọ̀ post fídíò, ẹ gbọ́dọ̀ post any link síbẹ̀. Tẹ́ bá ti post nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n yọ yín papọ̀ lẹ́ẹ̀kan náà ni. Tó ẹ rí private group, ẹ láǹfààní àti béèrè àlá yín tí ò yé yín pẹ̀lú ohun tẹ́ ẹ sì sí lọ́fẹ̀ẹ́. Ẹ ní àǹfààní láti jẹ́ pé gbogbo iṣẹ́ tá a ti post tí ó bá yé yín, á ṣàlàyé bí yóò ṣe yé yín yékéyéké. Tàbí àǹfààní míì náà tẹ́ bá tún béèrè fún tí ò sí lára àwọn tá a ti post, a lè yọ̀ǹda ẹ̀ fún yín láti mọ̀ pé ẹ lọ sí ìbáyìí, sí ìbáyìí láì ní gba kọ́bọ̀. Ṣùgbọ́n 5,000 ẹ fi wọbẹ̀, ẹ sì máa sanwó ní oṣooṣù. Èèyàn ọ̀bọ̀fẹ́ dé rárá. Ẹni tí ó bá sínú private yìí kò sí béèrè tẹ́ lè béèrè. Ẹ iṣẹ́ kan bá yarí ẹ fílẹ̀ ẹ gbígbà náà àní dá yín lóhùn, kò sì jẹ́nu. Àgbọn, àgbọn, àgbọn dáa púpọ̀. Pàápàá jùlọ tó bá jí ọmọ tó yí ẹ máa ń ná ìyá àti bàbá lówó, tàbí àgbàlagbà gan tó jẹ́ pé gbogbo ìgbà kì í gbádùn ìrìn àjò ara rẹ̀. Gbogbo ìgbà bí bàbá jẹ́yàwó tí ń ná ọkọ lówó, àbọ́kọ gan tó ń gan ná àwọn ẹbí lówó. Tó ẹ mọ̀ pé ẹrù ọ̀ràn òun láyé dà sáàtàn. Ayé ò ní dẹrù ọ̀ràn sọ́dọ̀ wa. Àtàn tí bá ń gba ẹrù dáadáa, Ẹlòmíràn màmá tí jẹ́ àtàn, àkìtàn, dustbin tinú ilé yín kọ́ o, ibi gbogbo ayé ń dalẹ̀ sí, ìyẹ̀pẹ̀ àtàn ẹ̀ lọ wá. Yóò tó bí agolo lẹ́ẹ̀pìkì 2. Àwọn Kútọ́nù ni wọ́n pè ní lẹ́ẹ̀pìkì o. Àwa Nàìjíríà ní agolo mílíkì 2. Ẹ wá yọ asẹ́tì, ẹ kù dáadáa, àjọ ẹ fi jọ dáadáa, ẹ yọ gbogbo ìdọ̀tí ẹ kú mẹ́, ẹ dà á sójú ọlọ. Ẹ lọ bí odò, níbi orísun odò, kábíyèsí ọ̀nà orísun odò, odò tí kìí gbẹ, ẹ lọ bu yẹ̀pẹ̀ ẹbẹ̀, ẹ yọ ìdọ̀tí tiẹ̀ náà, ẹ ti sá o, ẹ ti sá tó bá gbẹ, ẹ kù èyí tó kún náà bẹ̀ dáadáa, ẹ tà papọ̀ mọ́ iyẹ̀pẹ̀ àkìtàn wọn. Tí wọn kó di méjì. Tó bá di ní òru gànjọ́ ní déédéé aago 1, ẹ bu yẹ̀pẹ̀ òru, ẹ kù, ẹ dà papọ̀ mọ́. Tó bá di ní ọ̀sán ní déédéé ìgbà tẹ́ bu tòru, òun lẹ́ bu tọ̀sán náà, ẹ bù òun náà, ẹ kù, ẹ dà sí. Àbèsí Ọlọ́run, àbèsí Ọlọ́run. Ẹ wàá lọ di igi ìgbá, ẹ pàpọ̀ igi ìgbá níbi tí òòrùn ti ń yọ, ẹ pàpọ̀ igi ìgbá níbi tí òòrùn ti ń wọ̀. Iṣu ògìrì sákọ́ yọ wà ńbẹ̀. Iṣu èmìnà, iṣu kan ní jẹ́bẹ́, ó dàbí pòtétò báyìí, kúkúkú báyìí lórí, ọjọ́ ìṣúrú, ó sì jọ pòtétò náà. Iṣu èmìnà, iyekíye tẹ́ bá rí, ẹ kó sí, ẹ ti kó sí. Ewé má fọwọ́ kan ọmọ mi, ewé má fọwọ́ kan ọmọ mi, irí wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí, àti ewé kílẹ̀ fi mí sí. Kábíyèsí Ọlọ́run. Ọyẹ láwọn ọmọ máa gun, àní ẹni wọ́n máa gun. Tí wọ́n bá gun tán, ẹ wàá fọṣẹ kó. Ẹ gbọ́dọ̀ fomi sí o, omi àgbọn lẹ́ẹ̀ fi pò ó. Omi àgbọn òun lẹ́ẹ̀ fi pò ó. Àgbọn tẹ́ ẹ bá pa, tẹ́ ẹ fomi rẹ̀ pò ó, àìjẹ́ o, àtànlẹ́ lọ́ọ́ dá sí. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́ bá ti wá fi pò ó tán, igbá oníkókó inú rẹ̀ là á kó sí, inú igbá oníkókó. Ẹni tí ó bá lè lo igbá oníkókó, ẹ lọ ra ike, ẹ wàá lọ ra abẹ́rẹ́ pákẹ́ẹ̀tì kan. Ṣé mọ̀ pé abẹ́rẹ́ yìí là ń pè ní òkìnni? Òkìnni táwọn bàbá wa máa fi ránṣọ. Ọ̀pọ̀ ọ̀rọ̀ lèyí tó gùn dáadáa, ọ̀pọ̀ ọ̀rọ̀ ni wọ́n pè. Ṣùgbọ́n kọ́tọ́pá gbogbo abẹ́rẹ́ pọ̀ ni wọ́n máa pè ní òkìnni. Torí wọn fẹ́ àwọn onígbá, wọn fẹ́ tà fún yẹn láàárọ̀ kùtùkùtù, wọ́n ní òkúta ni. Tó bá jẹ́ pé nílá rẹ̀ lẹ bá rí, ẹ lò ó. Tó bá jẹ́ pé wẹ́wẹ́ rẹ̀ náà lẹ bá rí, déédéé ni. Ẹ wàá fi abẹ́rẹ́ ìgún gbogbo orí ọṣẹ yìí. Ah! Ẹ̀yin èèyàn mi, ẹ gbìyànjú kẹ́ rí i pé ẹ lo iṣẹ́ yìí. Olódùmarè o, Olódùmarè o. Ṣé tẹ bá fẹ́ lo iṣẹ́ yìí, tẹ fẹ́ kó tètè sọ̀rọ̀ dáadáa, ẹ kọ́kọ́ bu ọṣẹ yìí, ẹ kọ́kọ́ fi pa gbogbo ara yín, ẹ kọ́kọ́ fi pa gbogbo ara. Tó bá tó bí 35 or 45 minutes, ẹ gbé omi kaná. Kí ni májàmú táwọn àgbàlagbà fi sọ pé omi gbígbóná kó lè wọ ara dáadáa, kó lè tètè dáhùn? Láti agbómi kaná, yóò tètè dàpọ̀ mẹ́jẹ̀, ẹ dà sínú omi tútù, kẹ́ máa wá fi wẹ̀ ẹ́. Ah! Kábíyèsí Ọlọ́run, tó o bá lo sẹ́yìn, o ò gbọ́dọ̀ dúpẹ́ fún mi o. Ọlọ́run ọba tó dá ọ ni kò dúpẹ́ fún o. Ó yin Ọlọ́run lógo. Èmi a máa sọ kíní kan pé tógun ọba pọ̀ fún yàn, kò sí ohun tó ní kọ́ ọmọdé ibi tó ń lọ. Kò sí bẹ́ẹ̀ dá ó sì rẹwà tó láyé tójú òdì rẹ̀ ò ní rùn.
Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, báwo lèyàn ṣe rẹwà tó tẹnu òdì rẹ̀ tí ò ní rún kò sólùwẹ̀. Ẹ lọ́ọ́ lò, ẹ dúpẹ́. Tó bá jẹ́ pé ìyá tó bí ọ ní bẹ́ńdì ọ̀rọ̀ rẹ, tó bá lò, àṣírí rẹ̀ ó tù. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Tó jẹ́ pé pásítọ̀ tó ràn lọ ṣọ́ọ̀ṣì ẹ̀ lọ́wọ́ àǹdí ọ̀rọ̀ rẹ̀, àṣírí rẹ̀ ó tù. Ṣé ẹ pé bí jàǹkàjàǹkà mọ́mú? Bẹ́ẹ̀ náà ni bọ́jà àfáà tẹ́ǹjọ́ ń tẹ̀léra yín, òun ní bẹ́ńdì ọ̀rọ̀ rẹ̀, àṣírí rẹ̀ ó tù. Ọkàn máa dúpẹ́ ayọ̀ ni. Tó a fún wa ní iṣẹ́ yìí pé o àyọ̀ kù o. Ìwọ tó ọba lágbára kó o ṣe é fún yàn, yà á sẹ́ǹdì ẹ̀ sí kọ́lọ̀ ṣe fún rẹ̀. Ìwọ tó ọba dé iṣẹ́ yìí mọ́lé, Ọlọ́run ó dèrè ayọ̀ rẹ mọ́lé. Ẹ gbìyànjú ẹ máa ṣíà rẹ̀. Ẹ bá ṣe ṣíà rẹ̀ tó, lẹ́yìn ó sì ráàánú gbà tó. Ó kéré tọ́tọ́ bá dọ́dọ̀ rẹ̀ èèyàn 40 kò ṣíà rẹ̀. Ó rí òre gbà lọ́nà ìyanu tó bá nígbàgbọ́. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Yé wo oògùn owó kì í mọ́ o, ọkàn ìyá wèrè ni o. Ẹni Ọlọ́run ọba kọ owó mọ́ láàárọ̀ tó lọ́ọ́ fagídí wa, ìríkùrì ni ó rí o. Ẹni Ọlọ́run bá sọ pé ọ̀sán laago rẹ̀ àsìkiri rẹ̀ ó ti lù, tó bá sáré láàárọ̀ yọ ya wèrè ni. Àmẹ́ni tó bá dúó, tó dúó de àsìkò Ọlọ́run, yóò lò ó pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kò sí páàrí ní òkìní kan, gbogbo nǹkan máa lọ fún un ní gbẹdẹmúkẹ́. Ẹ má sáré ọ̀la, ẹ má sáré ọ̀la, eré ọ̀la ni kẹ́ ẹ sá. Kí lè rí ọ̀la tẹ́ sá? Korúkọ má bàjẹ́, korúkọ kọ́ má ṣe kíni, kọ́ má bàjẹ́. Àwọn àgbà àtijọ́ tá a kọ́ ewé àtegbò lọ́dọ̀ wọn, orúkọ ni wọ́n sáré rẹ̀, orúkọ ni wọ́n sáré rẹ̀. Àwọn kì í sáré ọ̀la, wọn kì í ṣe kíni, wọn kì í sáré ọ̀la. Adára fún wa o. Tó ayẹ̀wá o, kò ní yẹ lọ. Ire o, ire kàbìtì ire gbogbo wa o. Gbogbo ohun tá a fẹ́ òun lọ lọ́wọ́ ó ṣe.
Wọ́n lọ́dọ̀ yí ará àjílẹ̀ jẹ́ ọmọ tí ọkọ̀ kí n tó sọ̀rọ̀. Ará àjí ni wọ́n kì í ní ọ̀fẹ́ yọ. Ọmọ kọ́lẹ́jọ yẹ òwe lògbó òjì tààrọ́ ló fi lọ́jà níjọ́ ìjọ sí. Ọmọ kọ́lẹ́jọ yẹ kó gbogbo owó fún ẹlẹ́mi. Ẹlẹ́mi sanwó olóbì ń sọ. Olóbì mẹ́sàn-án mọ́ ọmọ kọ́lẹ́jọ yẹ ò jẹ́ kí ẹlẹ́mi ọmọ kówó rẹ̀ lọ. Ìdí àlùkò ní kí ọmọ ẹkùn ní bá àtọ́yọ̀ yẹ bínú.
Sílọ sí bẹ́ẹ̀sì ẹ bá mi kí wọ́n. Ọmọ èrò kó ẹ̀rọ sí ilé o. Èrò tí lọ sí ìgbẹ́sì nílé ọlọ́ọ̀yẹ.
Ìjọ ọ̀lẹ́lẹ́ tẹ̀rẹ̀ gbọ̀ngbọ̀n, èrò ọ̀lẹ́lẹ́ ará àgbẹ̀tì. Ilẹ̀ yóò ní tẹ́lẹ́rẹ́ mo bá bẹ́rẹ̀ lé mọ́ra. Èrò tí lọ sí gbẹ̀tì ilé ọlọ́yẹ kọ́dọ̀yẹ lóko ará àgbẹ̀tì tó lọ yẹ bínú.
Èrò tí lọ sí ìgbẹ́sì ẹ bá mi kí wọ́n. Ọmọ èrò kó ẹ̀rọ sí ilé o. Èrò tí lọ sí ìgbẹ́sì nílé ọlọ́ọ̀yẹ.
Ẹ̀yin lọ́mọ adìyẹ yógún adìyẹ gbogbo ọmọ ọlọ́yẹ bóyin.